Ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájé ó bùgbàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kọ́ ni lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Tó bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana lápá bí. Ibẹ̀ náà la ṣe wà tí a ti ń kàn sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí, ṣé àlàáfíà lẹ́wà, gbogbo lè ń kọ́. Wòye àná rèé tí adágbére fúnra wa pé a tún máa pàdé lénìí. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó já wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wa ni wọ́n mọ̀ pé a kì í sábà wá sí orí ètò ní ibi weekend báyìí kọ̀ọ̀kan, à ń sábà wá, ṣùgbọ́n látàrí ti àwẹ̀ tó wà ń ta, ìdí náà nìyẹn tá a fi rò pé a gbọ́dọ̀ yọjú. A sì yọjú lánàá náà. Ẹ̀yin tí a jọ ṣètò lánàá, a dúpẹ́, a kí yín o, a dúpẹ́ dúpẹ́, a dẹ̀ kí yín gan ni, torí pé àtàwa àti àjọ wà fúnra wa náà ni. Kó tó di pé bóyá a máa tẹ̀síwájú rárá, ẹ jẹ́ ká kọ́ lọ kí gbogbo àwọn tí ó jẹ́ àwọn olólùfẹ́ wa. A kí gbogbo ẹ̀yin fáǹsì wa tó jẹ́ pé ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kì í fi ètò wa ṣeré. A kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé tẹ́ ẹ bá ti tàn báyìí, rédíò yín QH Radio, ibẹ̀ náà lẹ já sí. A kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ní gbogbo ìgbà tí ẹ bá ti fẹ́ gbọ́ nǹkan tó ń lọ káàkiri, ẹ pàápàá jùlọ tẹ́ bá ti fẹ́ gbọ́ nǹkan tẹ́ mọ̀ pé ẹ ń fẹ́ ògidì òtọ́rọ̀ ń bẹ̀. A dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ìkànnì yìí òun náà ni ẹ máa ń yàn láàyò. Lẹ́ẹ̀kan sí i, a mọ rírì yín o, ojú òde ní tì yín, a máa rírì bára wa ṣe. A kí gbogbo ẹ̀yin ìyá wa lọ́tún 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 àti gbogbo ẹ̀yin bàbá wa. Ẹ bí ẹ bá ṣe ń wọlé, ẹ lè máa fara hàn lé o. Senior Prophetess Mama J tó, a kí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. A kí ìyáàfin Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí Mọ́rìmí Àjàsòrò, ìyá Èkìtì, ẹ káàbọ̀. Mr Babson láti Kòròdú, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí bákan náà. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan lánàá, mo ní rédíò la máa lò lénìí láti lè mọ ta gan ni ojúlówó àwọn tó fẹ́ gba ẹ̀bùn. Àwọn tí Lọ́lí Màmá sì ní a máa fún lẹ́bùn. Kò ń ṣe pé ẹni tó kàn jẹ́ pé níbi tó bá sùn sí làwọn kankan ti máa sẹ́ndì nọ́mbà sí, wọ́n á wá sọ fún pé ẹ̀yin náà gba nọ́mbà yẹn, máa pe nọ́mbà ìkẹkàn ọ̀ràn kan ẹlẹ́yìn náà fẹ́ jẹ̀bùn. Bẹ́ẹ̀ yẹn kọ́. A fẹ́ fún àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa ń gbọ́ wa lórí rédíò wa, tó dẹ̀ jẹ́ pé nínú àwẹ̀ yìí kò sí nǹkan tó fẹ́ fi ṣẹnu tàbí tó fẹ́ fi jẹ sáré. So àwọn tó wà fún nìyẹn. Ìyẹn ni pé ó wà fún gbogbo àwọn ojúlówó èèyàn tó, in fact, kò bá jẹ́ pé ọ̀sẹ̀ tó kọjá ló ṣe darapọ̀ tó ṣe ń gbọ́ wa, kódà gan kó jẹ́ pé lẹ́nu ìjẹta yìí ló ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa, ó ti qualify náà nìyẹn. Ṣùgbọ́n kó jẹ́ pé o ò gbọ́ rédíò rárá, ẹnìkan kan sẹ́ndì nọ́mbà wa sí ẹ níbi tó wà, wọ́n wá ní kí wọ́n náà máa pè wá, kí wọ́n náà kàn ẹ ló èmi náà fẹ́ jẹ̀bùn. Bẹ́ẹ̀ kọ́ la ṣe ń ṣe. Ẹni tó máa jẹ̀bùn yẹn á jẹ́ ẹni tó ń gbọ́ wa. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pàwọn náà lélẹ̀, a kì í fún yín ní ìbéèrè tó bá ti le jù, torí tí ìbéèrè bá ti le jù, á fẹ́ dàbí pé àbí ẹ̀bùn tó fẹ́ fún wa yẹn àbí kò sí ńlẹ̀ ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a kì í fẹ́ fún yín ní ìbéèrè tó bá ti le jù. Tó bá ti wọlé sórí ètò, automatically gan ò ti lówó ńlẹ̀. Ṣùgbọ́n àìwá gba nǹkan tí à ń sọ, àìgbà ọ̀rọ̀ tá a jọ ń sọ lọ, ọ̀rọ̀ tá a kàn ń sọ tí wọ́n ń gbọ́, ẹ dákun, sọ ẹ̀ka tóbi onítọ̀hún léèrè irú nǹkan yẹn kó tó wá lóhùn ò mọ́. So ibẹ̀ yẹn nìkan náà ni ọ̀rọ̀ ti lè fẹ́ di pé bóyá bígbà tí èdè wa ò ní fẹ́ yẹra wa mọ́. Ṣùgbọ́n tẹ́yìn bá ti gbọ́ ètò, tẹ́ ń fọkàn bá ètò lọ, ó ti tán. Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà, àkìyìn pé káàbọ̀ sórí ètò. Bàbá àdínní wa, àwa wọ́nà ló ń lé bàbá àdínní. Alhaji Tajudeen Adio, ẹkú àtìlú àwẹ̀ Ramadan wẹ́rẹ́wẹ́rẹ́ o. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ òun náà ni yóò rẹ́yìn oṣù lágbára Ọlọ́run. A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò fún ti èní.
A kí Mrs Taiwo ìyálọ́jà wa láti Republic of Ireland. A dẹ̀ kí mọ́mí wa tó jẹ́ pé wọ́n fẹ́ ká dárúkọ àwọn náà. Á, ó dùn mí, ó dùn mí pé mi mọ orúkọ ọ wá kọ orúkọ tí mo fẹ́ fi kí wọn báyìí. Bákan náà, mo kí Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Kinaland, ìyá wa dáadáa, mọ̀mọ́ ní Kinaland. Mrs Florence Oyebanjo, mo sọ fún pé grandma ni wọ́n. A kí wọn, a tún kí wọn, a tún kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò fún ti ọ̀tẹ̀ yìí. Bákan náà, a kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ní gbogbo ibikíbi tẹ́ ẹ wà lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí nǹkan kan tí ẹ̀ ń ṣe náà ju pé ètò lẹ́jọ́kùtì tẹ́yìn náà sì rọra ń gbọ́ tẹ̀lé ń bá wa lọ wẹ́rẹ́wẹ́rẹ́. A kí yín o. A dẹ̀ kí Mrs Bọ́lá Jókòó Sanni. Ah, Mrs Bọ́lá Jókòó Sanni, a kí yín, a kí yín, a kí yín, a kí yín, àtúntún yín kí. A kí Mr Moses D1 láti France. Mr Moses D1 láti France, a kí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò. A dẹ̀ kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú. A kí Sanuwa, Mrs Abraham Ìlọ. Ta ló tún ṣẹ́kù? Alájà Daudu, ìyá àdínní wa, a kí yín, Alájà Daudu, ìyá àdínní wa. Mrs Ọmọwá láti UK, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. A kí Mrs Adébùkọ́lá láti Canada. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, àwọn náà ti wọlé sórí ètò bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. A kí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a jẹ́ pé a máa fi tó yín létí o. Ẹ wá jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ìyá ẹgbẹ́ wa. Ẹ wá jẹ́ ká parí gbogbo ẹ̀, ká parí ẹ̀ sí ọ̀dọ̀ ìyá ẹgbẹ́ wa. Tí n bá ń sọ̀rọ̀ ìyá ẹgbẹ́ wa, mò ń sọ̀rọ̀ abiyamọ tòótọ́, ìyá ẹgbẹ́ wa tó nífẹ̀ẹ́ wa, ìyá ẹgbẹ́ wa tó ń dúró tì wá, ìyá ẹgbẹ́ wa tí ó ràn wá lọ́wọ́ ní gbogbo ìgbà. A kí Lọ́lí Mama, a kí Ginger Lọ́lí Mama, a kí Precious Lọ́lí Mama, a kí Queen Lọ́lí Mama àti gbogbo àwọn nǹkan dáadáa tẹ́ bá lè fi kún Lọ́lí Mama. A kí ìyá rere gẹ́gẹ́ bí grandma fín bí wọ́n ṣe máa ń pè wọ́n. A kí ìyá rere pé wọ́n káàbọ̀ sí orí ètò. A kí Lọ́lí Mama o pé tó ẹ, Ọlọ́run ọba tó ti ń dúró tì yín kò ní padà lẹ́yìn yín lágbára Ọlọ́run, bó ṣe máa jẹ́ nìyẹn. Mr Adéwùmí, ojúlówó family member. Tí n bá sọ pé ojúlówó family member, ẹ rí i pé mo sọ fún ẹ rí i pé gbà tí n bá fẹ́ kí Mr Adéwùmí, mo máa ń sọ pé ojúlówó family member. Ìyẹn ni pé àfi tó bá ń ṣiṣẹ́ lọ́wọ́ nìkan ló ṣẹ́kù pé wọ́n wà lé QH Radio ìní rédíò wọn máa ń wà gbogbo ìgbà. Family member wa to the core òun ni wọ́n. A kí Mr Adéwùmí wípé wọ́n káàbọ̀ sí orí ètò bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Tó àwọn nǹkan tí ó wà wájú lọ́tún lọ́sì, kó tó di pé mo máa sáré bọ́ síbẹ̀, ẹ jẹ́ sáré mú polówó ọjà bíi méjì wá. Ṣe rí lẹ́yìn polówó yẹn, á wà tẹ̀ wájú finally lórí ètò. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ló ní ẹ wá ralẹ̀ o, kẹjà nfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ wọrílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Éka by éka ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tó tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ tún lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú ilé-iṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. Mo Farms Estate àti Mo Agro Finance and Investment Limited kórèdà sílẹ̀ mọ́ ẹ́.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà lè gbọ́ pẹ̀lú àwọn ìpolówó wa yẹn. Now, àwọn ọ̀rọ̀ tí a gbé wá sórí ètò ní ìrọ̀lẹ́ yìí, ẹ jẹ́ kí a sáré ṣàlàyé díẹ̀ nípa ẹ̀kọ́ tó di pé bóyá a máa lọ sójú òpó lẹ̀, torí pé a ní pẹ́ púpọ̀ tí a fi máa ṣí ojú òpó sílẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn nǹkan tó bá dàbí ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́, a máa kọ́kọ́ fi tó yín létí ná kó tó di pé bóyá a máa lọ sí orí àgbàmì ètò. Ọ̀rọ̀ jáde, ẹlòmíà rò pé sọ̀rọ̀ jáde àṣetẹ̀lé ni. Rárá, ìyẹn kọ́. Ìyẹn ni pé kò sí ọjọ́ tá a máa jí, kò sí ọjọ́ tá a máa sùn, tá a máa jí báyìí tí a ní rí ìròyìn kan tàbí òmíì tó jẹ́ pé ó sì jẹ́ nǹkan tí ó máa ń jẹ́ dùn ọkàn fún yàn, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn yẹn ló jẹ́ pé kò kí ń dùn mọ́ni nínú. Bí mo tún ṣe wá rí eléyìí náà, mo ní a gbọ́dọ̀ mú ká dẹ̀ taari ẹ̀ ká fi ṣọwọ́ sí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Now, ẹ máa fi ọkàn bá mi ká lọ o. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti wọlé sí orí ìlà, ẹ máa fi ọkàn tẹ̀lé mi bí a bá ṣe ń tẹ̀síwájú wẹ́rẹ́wẹ́rẹ́. Àwọn ajínigbé, wọ́n láwọn ajínigbé, wọ́n ní wọ́n jí ọkọ àti ìyàwó gbé lọ ní ìlú Àkúrẹ́. Àwọn aráàlú wọ́n sì fi ìbínú wọ́n fi ṣe ìfẹ̀hónúhàn lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé eléyìí tó ń wáyé léraléra ní ìlú Àkúrẹ́. Tí ẹ bá gbàgbé, ẹ rí i pé láìpẹ́ yìí náà la sọ pé àwọn ajínigbé kan wọ́n lu ọba kan pa l'Ondo State náà níṣẹ́ gbòǹdó àtàkúrẹ́, inú state kan náà ni wọ́n wà. Kàkà kí ewé àgbọn kó dẹ̀, wọ́n ní ṣe ló tún le koko sí i. Òun ni ọ̀rọ̀ àwọn tí ó jẹ́ jàǹdùkú agbébọn tí wọ́n tún jí tọkọtaya gbé lọ ní ìlú Àbò ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. Ìròyìn sọ pé ní ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ yìí gangan òun làwọn agbébọn ṣe ìkọlù sí ààfin Alágàmọ̀ ti ìlú Àgàmọ̀ tí wọ́n ṣekú pa ọba ìlú náà, ìyẹn ọba tá a sọ fún yín jò ní, Ọba Kẹ́hìndé Fálọdún, níjọba ìbílẹ̀ Àkúrẹ́ kan náà ni. Èyí ló mú kí àwọn aráàlú náà ṣe ìfẹ̀hónúhàn ní òwúrọ̀ òní. Ó ti dé, ó tiẹ̀ ti dé lánàá táwọn ṣe ìyẹn, ọjọ́ Sátidé ni wọ́n sọ pé wọ́n ṣe ìfẹ̀hónúhàn yẹn. Wọ́n ní wọ́n láti ké pe ìjọba kí wọ́n lè wá ojútùú sí ọ̀rọ̀ ìjínigbé àti ìkọlù àwọn agbébọn tó ń ṣẹlẹ̀ léraléra ní agbègbè náà. Àwọn olùgbé ìlú Àbò wọ́n fi ẹ̀hónú hàn bí wọ́n ṣe gbé igi dí òpópónà márosẹ̀ Àkúrẹ́ sí ìlú Ọ̀wọ̀ àti àwọn òpópónà mìíràn tó wà ní àyíká ìlú náà. Àwọn ará ìlú náà sọ pé àwọn yóò rí dájú wípé gbogbo ìlú wọ́n mọ ìṣòro ètò ààbò tí àwọn ń kojú lọ́wọ́lọ́wọ́. Wọ́n di ẹ̀bi ìṣẹ̀lẹ̀ náà, wọ́n dìrú gómìnà ìpínlẹ̀ wọn, ìyẹn gómìnà Lucky Ayédàtiwa, wípé ṣé kò ní wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ náà, wípé àbí kí ló dé tí gómìnà wa káwọ́ gbéra lórí ọ̀rọ̀ ààbò náà tó dẹ̀ jẹ́ pé lemọ́lemọ́ òun ni ó fi ń ṣẹlẹ̀ lóòrèkóòrè. Òun ni àwọn agbébọn yìí ni wọ́n ń ya wá síjọba ìbílẹ̀ àríwá Àkúrẹ́ lọ ẹlẹ́gbẹ́ ọ̀sọ̀ọ̀sẹ̀ ni wọ́n tiẹ̀ sọ pé wọ́n ń wá. Àwọn olùgbé agbègbè náà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀, wọ́n ṣàlàyé pé ní àṣálẹ́ ọjọ́ ní nǹkan bíi àṣálẹ́ ọjọ́ Ẹtì ni àwọn agbébọn Ni wọ́n tún wá táwọn ń gbọ́ ìró ìbọn lákọlákọ. Wọ́n ní kí àwọn tó mọ ohun tí ó ń ṣẹlẹ̀, àwọn agbébọn náà, wọ́n ní wọ́n tún ti jí ti ọkọ tìyàwó kan gbé lọ. Àwọn aráàlú náà ṣàlàyé pé ọta ìbọn ó ba ọkùnrin kan tó jẹ́ aládùúgbò àwọn tọkọtaya náà. Àwọn olùgbé ìlú Àbò, wọ́n ní àwọn kò lè sùn, àwọn ò sì lè wo mọ́ látàrí ọ̀kan òjọ̀kan ìkọlù, ìpànìyàn àti ìjínigbé tó ń wáyé lemọ́lemọ́ ní ìlú náà. Wọ́n ṣàlàyé pé ọjọ́ ti pẹ́ tí àwọn ẹ̀ṣọ́ aláàbò àti ìjọba ìpínlẹ̀ Ondo tí wọ́n ti ń ṣe ìlérí láti fi òpin sí ìṣẹ̀lẹ̀ burúkú náà, ṣùgbọ́n títí di àsìkò tí wọ́n fi ń kóròyìn jọ, wọ́n ní kò sí ìyàtọ̀ kankan àti bó ṣe bí látìgbà tó ti bẹ̀rẹ̀. Kí ni àwọn ẹ̀ṣọ́ aláàbò, wọ́n ní kí ni wọ́n wá sọ lórí ìṣẹ̀lẹ̀ náà, ìyẹn lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé yẹn? Wọ́n ní ẹnìkan, ẹ gbọ́ mi dáadáa, tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Jimoh Àbáyọ̀mí, ẹni tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ó ṣàlàyé pé ní déédéé aago 10 kù ìṣẹ́jú bíi 15 ní ogúnjọ́ oṣù kejì ní àwọn gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà. Ó dẹ̀ ṣàlàyé pé àwọn agbébọn ṣe ìkọlù sí ọ̀gbẹ́ni Jamiu Ọláwálé àti ìyàwó rẹ̀ tí wọ́n jẹ́ olùgbé àdúgbò Ọlábírígbà nílùú Àbò. Alukoro náà sọ pé àwọn tọkọtaya náà wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti ibi iṣẹ́ nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Camry wọn lásìkò tí àwọn agbébọn náà tí wọ́n dé, tí wọ́n sì jí wọn gbé lọ. Ó ṣàlàyé pé ibi tí wọ́n gbé wọn lọ kò tí ì di mímọ̀ fún ẹnikẹ́ni. Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí ṣàlàyé pé ìbọn ó ba arákùnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Patrick Ilumaro, ẹni tó jẹ́ aládùúgbò tọkọtaya náà. Ó sọ pé iwájú ilé rẹ̀ ló wà lásìkò ìjínigbé náà tí ọta ìbọn tí ó sì lọ́ọ́ bá níbẹ̀. Arákùnrin náà wà ní ilé ìwòsàn báyìí níbi tí ó ti ń gba ìtọ́jú. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá náà wá ké pe àwọn aládùúgbò pé kí wọ́n sì ṣe sùúrù. Ó sì tún sọ pé kété tí ìṣẹ̀lẹ̀ náà tó ti wáyé, òun làwọn ti fi tó kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Adébọ̀wálé Lawal, létí, tí ó sì ti ń kó àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ sí ìlú náà láti lọ́ọ́ wo gbogbo ọ̀nà tí wọ́n máa gbà láti mú àwọn ajínigbé ọ̀hún. Ó sọ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn ti ń ṣe iṣẹ́ láti rí dájú pé wọ́n dóòlà ẹ̀mí àwọn tọkọtaya náà, kí wọ́n sì fi àwọn agbébọn náà kí wọ́n fi wọ́n jófin. Làwọn èèyàn bá yín mú pé ọ̀ bẹ́ẹ̀ ṣe ń fi wọ́n jófin tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí. Bákan náà ni ọ̀gá àgbà àjọ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, Adétúnjì Adélẹ́yẹ, ẹni tí òun náà tún ṣe àbẹ̀wò sí ìlú náà, ó pàrọwà sí àwọn olùgbé ìlú náà pẹ̀lú àrídájú pé omi àlàáfíà yóò rú nínú ìlú náà láìpẹ́. Ó ní kí wọ́n lọ fi ọkàn balẹ̀. Ó sọ pé àjọ náà àti àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn wọ́n ti ń ṣe iṣẹ́ láti fòpin sí ìjínigbé àti ìkọlù níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́. Ẹ rí i pé tí a bá ní ká wo ọ̀rọ̀ náà, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó da omi tútù sí ni lọ́kàn, torí pé ìjínigbé lọ́tún, ìjínigbé lósì, ojoojúmọ́ làwọn èèyàn ò fi nísinmi. Ètò ìṣẹ̀lẹ̀ ní Ondo eléyìí tí wọ́n fi tó wa létí òun nìyẹn, tó jẹ́ pé ẹyọ kan nínú ọ̀rọ̀ kan eléyìí tá a sì rí gbámú. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, kò sí ìgbà kankan tí a lè sọ pé bóyá àlà ojú báyìí tá a máa wá sọ pé bóyá kò sí ìròyìn kankan. Bíbi ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, wọ́n ní ọ̀rọ̀ kábíyèsí tí wọ́n sọ pé nígbà tí ìbọn kò wọlé sí kábíyèsí lára ni àwọn agbébọn ni wọ́n fi fọ́ nǹkan mọ́ ọba Àgámọ́ lórí. Àwọn mọ̀lẹ́bí ló sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rántí ọ̀rọ̀ ọba ọjọ́sí tí wọ́n sọ wípé wọ́n lù pa nínú ilé? Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n fi ìròyìn míì síta wípé ìdí tí wọ́n fi lu kábíyèsí pa wọ́n lòun náà ni wípé ìgbà tí wọ́n rí pé wọ́n yìnbọn títí tí ìbọn ò ràn kábíyèsí, wọ́n ní ni wọ́n fi fọ́ nǹkan mọ́ lórí tó fi dàbí ìgbà tí pé wọ́n fi nǹkan lù lórí, fi nǹkan gbá lórí, fi gbogbo ẹ̀ bá orí ẹ̀ jẹ́, ni ló fi dàbí ìgbà tí wọ́n lù pa. Bóyá ká pé ìbọn ràn kábíyèsí ni, bóyá wọn bá jí kábíyèsí náà gbé lọ ni. Ṣùgbọ́n ìròyìn míì ló padà jáde tó dẹ̀ sọ wípé fáǹfààní ẹ̀yin tí ẹ gbọ́ níjó ní pé ọba kan bẹ tí wọ́n lù pa lóńdó, ọba Àgámọ́, wọ́n ní àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti padà sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ náà ni wípé nígbà tí wọ́n yìnbọn mọ́ tí ìbọn ò rán, òun ló ṣokùnfà Nǹkan tí wọ́n fi fọ́ nǹkan mọ́ ní orí tó ibi tí nǹkan ibi tí ó dé dúró àti bí nǹkan ṣe lọ pẹ̀lú àwọn ìròyìn pẹ́pẹ́pẹ́ eléyìí tí a lè sọ pé bóyá àrígbámú. Ẹ rí pa sọ fún yín pé kò sí bí a ṣe máa fojú kan ìròyìn tàbí tá a máa gbọ́ ìròyìn díẹ̀, a máa fi tó yín létí. So a ti ṣe ojú òpó lẹ̀ báyìí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ bá nìkan tí ẹ fẹ́ sọ. Ọmọ jagun náà ti wọlé o láti Libya. A kí ọmọ jagun káàbọ̀ sí orí ètò fún tásìkò ìmí tí ẹ bóyá gbà tá à ń káròyìn lọ́wọ́ olọmọjagun wọlé tó. Ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ àwọn aráalé. Hello.
Hello.
Ẹ mà káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Akú àtìlọ àwẹ̀ yìí o.
Mo dùn tí mo dé lónìí o. Mo ti máa ń pè pè pè.
Oyin Oyin tuntun, oyin tuntun.
Àwọn olólùfẹ́ yín náà.
Ṣé ẹ ti pè wọlé sórí ètò báyìí? Ẹ ti wọlé sórí ètò rí?
Etí rí pé etí wọlé rí o. Mo ti máa pè kí wọlé ni o.
Ẹ tí wọlé sórí ètò rí?
Mo máa ń pè pé wọlé wọlé.
Ẹ wọlé sórí ètò rí?
Rárá o, àtàyè rédíò Nàìjíríà ti bá yín bọ̀ o, àtàmúlùdùn láti bá yín bọ̀. Àṣìbá wo àgbo ètò yín.
Ẹ ti ń gbọ́ alátayé rédíò Nàìjíríà?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Ah, ah, látàyè pọ́n nǹkan nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah, ilẹ̀ ti ta sí i. Akú tẹnu, akú àwẹ̀.
Gbogbo àwọn olólùfẹ́ ẹ̀kọ́ àwẹ̀ o. Gbogbo àwọn olólùfẹ́ yín pápátá, gbogbo àwọn atájú mọ́lẹ̀ yín pápátá, Ọlọ́run gbàdúrà gbogbo wọn.
Àmín.
Kò ní tiwọn o.
Àmín.
Pàápàá mo kí lọ́lé màmá mángúrò wọn.
Ẹ ìyá ẹgbẹ́ wa, ìyá ẹgbẹ́ wa.
Ayé wọn ò ní bàjẹ́ o.
Àmín.
Ọlọ́run tó ṣe ẹlẹ́yìn tí máa ń ṣe fún yàn. Àwọn náà nípa àtọ̀rọ̀ bára kẹ́yìn ayé wọn o.
Àmín, àmín. Wọn ti ẹ̀ lè tọrọ bára, wọn ti kọjá stéèjì yẹn, wọn lè tọrọ bára mọ́ tiwọn.
Gbogbo Ọlọ́run náà ni wọ́n sọ, Ọlọ́run ní jẹ́.
Àmín.
Bá a ṣe ń sún gbogbo èèyàn, Ọlọ́run máa gbàdúrà wọn. Ẹ dákun atọ́kùn, òkè ìṣòro kan mọ̀ ní.
Àmín. Ah, ṣé ẹ ṣe Ń bọ̀, ń bọ̀ bàbá.
Oṣù mẹ́fà ní ìsìn tí ó jò ti ká.
Èmi ṣe mo ṣe bí ẹ kàn pèpè kẹ́ ẹ jẹ́ ẹ̀bùn àwẹ̀ lásán ni.
Ẹ̀bùn àwẹ̀ kọ́ o, ẹ dákun o, ẹ dákun, mo fi Ọlọ́run bá búra ní tí mo ṣe yìí ìsìnrú ẹ̀ jọ mo ti dáyé.
Ẹ ìtẹ́ ẹ ṣe yìí, ẹ ṣírò ẹ̀ níjọ́ tẹ́ ẹ ti dáyé.
Mo fi kàbá, mo fi Ọlọ́run bá búra, mi ìṣòro ẹ̀ jọ mo ti dáyé.
Kí ni nǹkan tẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe rí?
Òjò ló máa kápá nù lé, ẹ dákun, láti bí oṣù 6 àti wà lẹ́nu rẹ o.
Òjò kápánu lé.
Mo ti ń gba yí o, bẹ́ẹ̀ láti bí oṣù 6.
Ah, ọ̀rù.
Kò jọ àwọn oṣù kọjọ kan kọjọ kan là ń ṣe. Ẹ dákun, ẹ ṣàánú, ẹ̀bùn lẹ́sọ̀ ọlọ́gbọ́n ìlàsìrí gbogbo ohun tí wọ́n ní káfíńtà àti pánù tán lára ní ₦700,000 ni kò dẹ̀ sí nǹkan kan. Àgbà ti dé, kò sí nǹkan kan, àmọ́ sì ń bẹ pẹ̀lú ìyá wọn ti lọ tó. Ẹ dákun, ẹ ṣèrànlọ́wọ́ fún mi, Ọlọ́run bá ràn yín náà lọ.
Ẹ ní láti bí oṣù 6 òjò kápánu lé yín.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ibo lẹ wá ń sùn?
Ẹ wọn bá tí wọn bá yàrá kan tí àtìpálọ̀ kan ní gbogbo wa, gbogbo àwa àtọmọ la kó sí.
Àwọn ọmọ tó ń bẹ lọ́dọ̀ yín, ìyá wọn ńkọ́?
Ìyá wọn ti lọ.
Ah, mélòó làwọn ọmọ tó ń bẹ lọ́dọ̀ yín?
Àti òṣìṣẹ́ kan mọ́, àwọn mẹ́ta ni.
Ìgbà tí ò sí kankan mọ́ nìyá wọn lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ah, ó kàn wá jẹ́ pé níta ẹ gbé wá sórí ètò yìí, ó fẹ́ ga, ó fẹ́ ga, ó fẹ́ kà mí láyà díẹ̀.
Ẹ dákun, ẹ dákun.
Ẹ mọ̀ pé ẹ̀bùn àwẹ̀ là ń pín, a kì í ṣe pé a la fẹ́ pín ẹni tí atẹ́gùn kápánu lé ẹ̀. Lóòótọ́ ẹni atẹ́gùn kápánu lé yín lọ́dẹ̀ láwọn ọmọ tó wà lọ́dọ̀ yín, ẹni àwọ̀sùn lẹ́ ń ṣe, kò fẹ́ síbi tí wọ́n ń sùn. So bó ṣe ká odidi páànù lé ń sìn, níbo lẹ wá ń sùn?
Ẹgbẹ́ kan tí ó kù, yàrá kan, pálọ̀ kan ní gbogbo akú sí.
Lẹ́gbẹ̀ẹ́ kan nínú ilé. Ah, eléyìí tẹ́ béèrè yìí, ó kà láyà, ó kà mí láyà lóòótọ́. Apítì yín o, apítì yín o, apítì yín o, ṣùgbọ́n ẹ̀bùn àwẹ̀ ni àwa ń pín, tá a rò pé ká pín pé ẹ̀bùn àwẹ̀ kan náà ń pín fáwọn èèyàn.
Ẹ dákun, Ọlọ́run ní tí ẹ̀yin náà ta. Kódà, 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 kódà mi ò ní ìdí owó bẹ́ẹ̀ bá lè bá ara páànù àti igi wọ́n rà, wọ́n á dẹ̀ bá ń kàn án.
Ah, ibẹ̀ ń pè Ghana lèmi wà.
Wọ́n dàgbà pé bóyá
Ghana ní ẹ sáà gbé Ghana rédíò wa wà.
ẹ bọ́ mọ ẹ̀sẹ̀ làwọn èèyàn bá nà lámúlòkó lámúlòkó lọ́dọ̀ mi. Ẹ dákun, kó ara pàánù bàrà ẹ dákun, bàrà pàánù tó lọ.
Ah, bàbá, demand yìí, ah, ó kà mí láyà. Ẹ rí i pé oúnjẹ àwẹ̀ nǹkan nǹkan ẹ̀bùn àwẹ̀ ní lọ́lí màmá rà pé ká máa pín fáwọn èèyàn, káwọn èèyàn tí òrò ń jẹjẹ máa jẹun. Bùkátà ń tẹ́yìn gbé wá yìí.
Ẹ dákun, ẹ dákun, dákun, ẹ dákun.
Ah, ẹ tún wá gbé bẹ́ẹ̀, kì í ṣe pé kì í sọ̀rọ̀ 150 lẹ́sọ̀ ẹni 700,000.
Wà wà 700,000 ní wà láì tó òfin ọlọ́ọ̀bà búra pèsè rédíò kí n gbé nìkan rí yọmọ ìdílé ayé mọ̀ngọ́dún yẹn kódà kí n gbọ́ rédíò, kí n gbọ́ program ní ìdí pè rárá.
Ẹ pèsè rédíò kankan rí.
Ọlọ́ọ̀bà gbọ́ gbà tó mo sọ tó mo kàn rí n pè ẹsẹ̀ nàmbà mi sọ rédíò tó wà bá náà káwá tó máa pè rí mi ò pè sórí rédíò rí.
Ha, bàbá, ọ̀rọ̀ yìí ó kà mí láyà díẹ̀ o. Ẹ mọ̀ ká pè nǹkan tí pé ká pè nǹkan tó ń bẹ́ ń kàwọ́ mi àbí nǹkan tí ò tiẹ̀ jẹ́ pé tí ò jẹ́ nǹkan tó káyàn láyà tó bẹ́ẹ̀ yẹn ni bá ti ṣe.
Dákun,
Ṣùgbọ́n ah, ńgbà 700,000 ṣé ìyẹn fún páànù ilé yín lásán nìyẹn o.
ẹ dákun, ẹ dákun.
Àwọn ọmọ tẹ wá níyà wọn dà lé nǹkan, bó lẹ ṣe ń tọ́jú àwọn ọmọ tẹ níyà wọn dà lé, àwọn ọmọ mẹ́ta tẹ ẹnà kó sí lọ́dọ̀?
Ẹ wò ó, kálukú ọmọ tí wọ́n ń lọ iléèwé tó ń lọ iléèwé tó ń lọ sí kọ̀ǹdọ́ ṣe ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ lọ léèwé mọ́.
Ìgbà tí ò sówó.
Bàbá, ẹ mọ nǹkan tí ẹ mọ tẹ máa ṣe.
Mi ò mọ̀ sàn.
Ẹ jẹ́ kí kíní ìga ó ga kàmíláyà kódà. Ṣe ká pé nítorí pé kò ga ju tí ò kàmíláyà àbí tó jẹ́ nǹkan tápà mi ká ni bẹ́ẹ̀ ṣe sọ yẹn, bá ti ṣe akúkú yanjú ọ̀rọ̀ lífẹ́ nìkan ọdún ìyẹn rẹ̀ǹtì lé ní ká pàánù ká lè ìyẹn ayanjú yẹn níjẹ tàbí jẹrin lọ́la lọ́lí màmá náà dẹ̀ ni nínú nǹkan tán ní ká máa fáwọn èèyàn òun náà láti yọ fún tọ̀hún tínú ẹ̀ dẹ̀ dùn gbọ́n tọ̀dọ̀ yín yìí.
Kódà kẹ́lẹ́ wọn béèrè o kọ́ bá pàánù àti kíni tó àfi ṣe.
Wẹ́ ẹ jẹ́ àwò, ẹ jẹ́ àwò ṣá. Ọlọ́run ṣe báyìí ṣe ń ṣètò gbogbo yẹn náà ló ń gbọ́ yín. Bóyá a lè rí ẹlẹ́yinjú àánú míì tí yóò dìde pé ká ṣe fún yín. Ẹ jẹ́ kí n kàn fi ọkàn kan sọ wípé ẹ máa retí call mi padà at any time. Ok, mo ti wo nọ́mbà yín.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, Ọlọ́run bá dúpẹ́ lọ́wọ́ yín o, Ọlọ́run bá dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ o.
Ìgbà tẹ́ bá tiẹ̀ dúpẹ́ délẹ̀, kọ́ ló ń jẹ́ ká rí ẹni tí yóò 700,000 lẹ́ni wọ́n ló máa ẹ máa bá yín fi gbé dúró padà bí.
Ẹ ṣé o. Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni bàbá.
Wẹ́ kọ́ ló ń jẹ́ ká rí àwọn ẹlẹ́yinjú àánú, ẹlẹ́yinjú àánú. Kíní yẹn ó pọ̀ jù ní ká pé kò pọ̀ jù tí ò ṣe tó pọ̀ jù. Ẹ mọ̀, èmi ò bá ní ká tún ṣe, but ó ti ga ju ìtawà plan lọ.
Ẹ dákun tó lọ lọ́hùn, ẹ dákun.
Ẹ má worry, màá ẹ má retí call mi anytime Ọlọ́run, ẹ má worry, ẹ jẹ́ á máa wò. Ẹ ṣeun bàbá, Ọlọ́run ní dáì láàmú, Ọlọ́run dáì láàmú, ẹ ṣeun.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Ah. Àwẹ̀ tọdún yìí, àwẹ̀ tọdún yìí fẹ́ àwọn bùkátà tó fẹ́ ga ju tó fẹ́ ga jẹ̀mí lọ ní àwọn nǹkan tó ń wà yìí o. Tó mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, ìgbà tẹ́ ẹ ti lẹ́ ń gbọ́ wa, ẹ ṣáà máa wà lórí rédíò. Ẹ ṣáà máa wà lórí rédíò. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Kò sí tọ́lọ́run ò lè ṣe. Ó kàn jẹ́ pé for now ó ṣe díẹ̀ ni. Hello, hello.
Salaam alaikum.
Wa aleykum salam.
Salaam alaikum, sir.
Wa aleykum salam, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, sir.
Ẹ sọ̀rọ̀ sókè yìí dáadáa.
Hello, sir. Yes, sir.
Mo ti ń gbọ́ yín báyìí. Orúkọ yín, bí tẹ́ ẹ ti ń pè wá?
Àtàwọn ìpamọ́ sí pé sir fún mi láyè ló bá yín sir, sir Fauzia. Hello, sir.
Fúnmiláyọ̀ láti
Hello.
Fúnmiláyọ̀ láti bo?
Hello, sir.
Ah, mo dẹ̀ ń gbọ́ yín.
Láti Abẹ́òkúta ni sir.
Èmi dẹ̀ ń gbọ́ yín. Ṣẹ́yìn náà ti ń gbọ́ mi báyìí?
Láti Abẹ́òkúta ni sir. Mo ń gbọ́ yín báyìí sir.
Ẹni fún mi láyọ̀ láti Abẹ́òkúta.
Yes, sir. Yes, sir. Fauziya, yes, sir.
Ok. Ṣé ẹ gbọ́ wa lórí ètò lánàá?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé ẹ gbọ́ wa jẹta?
Ah. Mo bẹ́ẹ̀ ni sir, mo gbọ́ yín jẹta.
Ẹ sì gbọ́ wa lánàá náà?
Mo gbọ́ yín lánàá, bọ̀ program yẹn network yẹn, ó dàbí mo gbọ́ jẹta ọ̀rọ̀ kábíyèsí tó pa àbí kankan.
Ok.
Àbí jẹ́ yín lè sọ̀rọ̀ Portable. Mi ṣáà mo gbọ́ yín ṣá.
Ok, lẹ́nìí níbo lẹ ti ń gbọ́ wa? Orí ibo lẹ ti ń gbọ́ wa lẹ́nìí?
Ah, ibi tí mo ti bẹ̀rẹ̀ sí máa gbọ́ yín pé bóyá ńgbà tí wọ́n ò.
Ẹ àní bo lẹ ti ń ibo Mo ní bo lẹ ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, orí ibo lẹ ti ń gbọ́ wa?
Kí lẹ sọ sà?
Orí ibo lẹ ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí?
Kí lẹ sọ sà? Orí rédíò ni sà.
Ṣé rédíò lẹ ti ń gbọ́ wa?
Orí rédíò mo ti ń gbọ́ yín sà.
Rédíò lẹ ti ń gbọ́ wa báyìí? Kí ló wá ń ṣe nẹ́tíwọ́ọ̀kì ibi tẹ́ ẹ wà báyìí? Àwọn arógo nẹ́tíwọ́ọ̀kì ọ̀dọ̀ yẹn dẹ̀ wá ṣe díẹ̀ o. Hello. Ẹ wá tó pè padà. Nẹ́tíwọ́ọ̀kì ibi tán wà yẹn ó ṣe díẹ̀. Ẹ lè pè padà ṣá, ẹ lè pè padà. Ẹ lè pè padà, ẹ lè pè padà. Nẹ́tíwọ́ọ̀kì ibi tẹ́ wà yẹn ni ojú òpó sì wà ṣíṣe o, ojú òpó wà ṣíṣe. Ṣe rí i pé ọ̀rọ̀ kan wà tí a sọ lánàá, ó dàbí pé lénìí ó ń ṣiṣẹ́, ó dàbí pé lénìí plan ta ní lánàá yẹn ó ń ṣiṣẹ́. Ẹ rí pa discover kínní kan wípé tá a bá tan irú èní sí àtàn Facebook wa, a discover pé tá a bá tan Facebook wa, àwọn calls tá a máa ń rí, àwọn calls tá a máa ń rí, ó máa ń pọ̀ jù débi pé ó ti máa ń ju ti àwọn èèyàn tó ń gbọ́ wa lọ. A wá discover pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yẹn ló jẹ́ pé wọ́n ń fún wọn ní nọ́mbà ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé wọ́n ń fún wọn ní nọ́mbà ni. Ó dàbí kéèyàn méjì máa gbọ́ rédíò lọ́wọ́ lásìkò gbà yẹn, èèyàn méjì àti wá ṣíà nọ́mbà fún àwọn èèyàn tó máa lé ní 70. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tá a bá ń wíru, ọ̀tọ̀ ní nǹkan táwọn á máa wí. Tá a bá ń wíru, ọ̀tọ̀ ní nǹkan táwọn á máa wí. Tá a bá ń wíru, ọ̀tọ̀ ní nǹkan táwọn á máa wí. Ṣùgbọ́n sìn tá a ti sọ wípé orí rédíò la fẹ́ wálé ní, a fẹ́ fìyẹn ṣe àfihàn wípé ta gangan ló jẹ́ pé ó ń gbọ́ ètò lọ́wọ́. Ẹ rí pé call yẹn, ẹ rí pé kò mọ jápọ̀, kò mọ jálura wọn báyìí. Ẹ tó pè lẹ́ẹ̀kan tó drop yẹn, ẹ̀bùn àwọn ẹ̀yin sì wà ńlẹ̀ o, ẹ lè pè padà o, network ọ̀dọ́ yín yẹn ni o. Àbẹ́yìn tẹ́ bá wà lórí rédíò tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ presently, mo ti ṣí ojú òpó yẹn lè padà o. Bẹ́ẹ̀ ibi tí mò ń lọ ni wípé ìyẹn ń jẹ́ ká mọ oore ọ̀fẹ́ àti àwọn irú àwọn èèyàn tí ó jẹ́ pé wọ́n wà pẹ̀lú wa lórí rédíò, tó dẹ̀ jẹ́ pé bóyá àjọ ń gbọ́ra wa. Ẹ̀gbọ́n máa ń pa àwọn kan ní ṣé ghost caller ní àbí kí náà ń pè wọ́n. So ṣùgbọ́n lẹ́nìí sìn, ẹ rí i pé àwọn call yẹn ò disturb wa. Torí ẹ̀ mo ṣe sọ wípé mo fẹ́ ká dá ọgbọ́n kan tí a bá dórí ètò lénìí. Torí ẹ̀ ló jẹ́ kí n sọ wípé ó wù mí kó jẹ́ wípé orí rédíò láti máa gbọ́ra wa. Ó wù mí kó jẹ́ wípé orí rédíò òun láti máa gbọ́ra wa lénìí, torí pé àwọn tó jẹ́ àwọn onílé, àwọn onílé gangan ò kì í ráyè wọlé. Àwa rí i pé àwọn tó wá já wọn àlejò tí wọ́n kàn máa pín nọ́mbà lé. Hello.
Náà sàárùkù.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè dáadáa bí tẹ́ bá ti pè wá, ṣe gbọ́ kó yín lè bá clear, kẹ́ ẹ sọ̀rọ̀ ká gbọ́ yín dáadáa.
Assalamu alaikum.
À gbọ́ yín dáadáa. Hello.
Naam, salaam alaikum sir.
Ẹhẹ́n, wa aleykum salam. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Daniel sir. Dàmú Wádìí Ismail ni.
Ok.
Wádìí Ismail ni láti Èkó.
Láti Èkó.
Bẹ́ẹ̀, láti Ìbẹ̀jú Lẹ́kì.
Ẹ jọ̀ọ́, ẹ máa sọ̀rọ̀ sókè dáadáa ká lè máa gbọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ súnmọ́, ẹ sún ẹnu mọ́ fóònù yín ká lè gbọ́ ohun tẹ́ ẹ ń sọ clearly.
Ok, láti Ìbẹ̀jú Lẹ́kì. Mo ti sẹ́nu mọ́, mo ti sẹ́nu mọ́. Mo ti sẹ́nu mọ́.
Ẹ̀hẹ́n, ẹ ní láti Ìbẹ̀jú Lẹ́kí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, ibo lẹ ṣe Facebook lẹ ti ń gbọ́ wọn ní àbórí rédíò?
Bẹ́ẹ̀ni. Orí rédíò, orí rédíò ẹ̀ wá fojú.
Kí làwọn nǹkan
Orí rédíò lèmi kò lè ti máa ń gbọ́ nípa ẹ sọ̀rọ̀ nípa ọkọ àti ìyàwó tó jí gbé ní Àkúrẹ́ táwọn aráàlú fẹ̀hónú hàn.
orí
Ẹ dẹ̀ sọ̀rọ̀ pa àwọn fámìlì ọba tí wọ́n pa wípé torí pé ìbọn òun rán ni wọ́n fi fọ́ lórí ní yàmàyàmà. Ẹ dẹ̀ sọ̀rọ̀ pa ọkùnrin kan náà tó ṣekú pa tí wọ́n yìnbọn mọ́, Patrick àbí kí ló kọ ọkọ rẹ̀ ní ìrántí rẹ̀ tó ọkọ rẹ̀.
Èwo nìyẹn? Ta?
Ẹ̀dẹ̀ ní àwọn ìjọba àwọn tẹ́ ní wọ́n ṣekú pa. Ẹ dẹ̀ sọ̀rọ̀ pé àwọn aláàbò náà ti ń
Wípé
pé àwọn ọ̀gá Àmọ̀tẹ́kùn pé àtàwọn aláàbò mìíràn wọ́n ti ń mójútó àwọn ìbọn àtọ ìbọn ìlú.
Ok, oṣù then kí lẹ tún gbọ́? Ta ló ti bá wa sọ̀rọ̀ tẹ́lẹ̀? Ẹni tó ti bá wa sọ̀rọ̀ tẹ́lẹ̀, kí làwọn nǹkan tẹ́ gbọ́ lára àwọn tó ti bá wa sọ̀rọ̀ tẹ́?
Obìnrin kan sọ bàbá kan pè wọ́n ní pé àwọn nídìí ìrànlọ́wọ́ kójò sípà nílé àwọn láti bí láti
Ok, oṣù pé gbọ́ wa. Báńkì wo lẹ́ ń lò?
Obìnrin kan náà dẹ́ pé ní ìsìn ó pè ní.
Ó tiẹ̀ ti wà ok.
Obìnrin kan náà pè ní ìsìn nẹ́tíwọ̀kì
Ntẹ́ sọ yẹn tiẹ̀ ti tó. Ó yẹ pé ó pè nọ́mbà yẹn, ó pè àkáǹtì yín.
70
70
62
62
50
50
60
60
11
41.
11 11 11 11 11.
Ok, 11.
Bẹ́ẹ̀ni. Mọ́bí Ismail Ọmọbọ́lá.
Rọ́díà Ọmọbọ́láńlé Ismail.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí i pé ṣé bá a ṣe ń ṣe yìí, ṣé ó wà òkè àbí ó wà òkè bẹ́ẹ̀ yẹn?
Àwọn tó máa ń wọ Facebook yẹn gan-an, wọn ò lè dé yorí ibi wọlé. Àwọn tá orí rédíò mi tí wọ́n ti máa ń gbọ́ nítorí Facebook mi ni ìmọ̀ tó mú ó ti wò mí rí lọ́gìn síbẹ̀.
Nǹkan tí mò ń sọ gan nìyẹn pé àwọn tó dẹ̀ já wọlé yẹn, wọn dẹ̀ ní jẹ́ kẹ́yìn tẹ̀ ń gbọ́ rédíò gangan, wọn ní jẹ́ kẹ́ ráyè wọlé.
Orí rédíò mi ti máa ń gbọ́.
So àwọn tó ń pín nọ́mbà fún, àwọn tó máa ń pín nọ́mbà fún níbi tán wà
Àbí o, àbí o. Àwọn ọ̀tọ̀ èmi gan mo pè láàsì lánàá. Èmi ni mo pè láàsì lánàá tẹ pé ẹ ti parí prógrámù.
tá a sọ pé dọ̀la.
Bẹ́ẹ̀ni, mo pè láàsì lánàá.
Ṣe mọ̀ ní tá a ṣàkíyèsí nìyẹn pé àwọn tó máa wà lórí Facebook yẹn, wọ́n lè ti pín nọ́mbà fún 100.
Bẹ́ẹ̀ni.
Òǹkálùkù àkàn máa pè wọ́n wà ní jẹ́ ká mọ kókó ẹ̀yìn tẹ̀ ń gbọ́ rédíò lọ́wọ́ gan táìmù yẹn.
Bẹ́ẹ̀ni.
So ẹ máa wò tó bá ti wọlé kẹ́ jẹ́ kí n mọ̀.
Àwọn owó yẹn ti wọlé sà.
Èló ló wọlé?
Ó ti wọlé. ₦5,000 iṣẹ́ ń gbá níta.
5,000, ok.
Ọlọ́run máa ràn yín.
A jẹ́ pé ó tó dọ̀la, ìpàdé dọ̀la nìyẹn.
Òkè Ọlọ́run ṣe rọrùn ṣáà.
Ẹ dúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá.
Òkè Ọlọ́run bá ṣe dáadáa fún àyà wa lọ́lí mama, queen mama, ginger mama, sweet mama, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Àmín, àmín,
Òjò nǹkan ń wò ká program yìí, Ọlọ́run bá jẹ́ kó tẹ̀ wọ́n lọ́wọ́. Àwọn náà wà ní fojú sunkún ọmọ wọn.
àmín,
Wọ́n jẹ́ ìyá àwọn ọmọ ẹ̀yin náà tẹ́ wá ń ṣalákòóso. Ọlọ́run bá dúró tì yín. Ẹ̀yin náà ní fojú sunkún ọmọ kan. Ibi gíga, ibi gíga ẹ máa lọ ní ṣáà lọ́la yín náà kàmí ní fún lára wọn. Iná àtọ́ iná kàtà kàtà lọ́wọ́ àwọn
àmín, àmín, àmín. Ẹ ṣeun.
ẹ ṣe.
Hello.
Ẹ káàsán, Alájí.
Ah, ẹlẹ́gbọ̀n àgbà ni.
Àkú àwẹ̀ àdẹ̀kú ìsinmi ẹ̀mí.
Ẹ rí pé tá a bá fẹ́ gbádùn ara wa nú àwẹ̀, tá a fẹ́ mọ àwọn èèyàn tó rí lì ní ìdẹ̀bùn àwẹ̀ gangan, ṣé ẹ rí pé ọgbọ́n tá a dá lé ní, ẹ rí pé ó wà òkè báyìí?
Bàjẹ́ bàjẹ́.
Because a kàn rí pé call bíi 120 ó dẹ̀ máa wọlé, wọ́n ti pín nọ́mbà lọ. Ṣé ẹ rí pé ara rọ oníkálukú wọn ibi tí wọ́n jókòó sí báyìí?
Bẹ́ẹ̀ni, Alájí.
So tá a bá rí ẹni tí ó pè wọlé ń sìn, ó túmọ̀ sí pé rédíò ló ti ń gbọ́ wa.
Òun tó ń dẹ̀ wà lórí, ó dẹ̀ wà lórí rédíò ni.
Bẹ́ẹ̀ ni.
Tó
Aláàjì, mo kí ẹ.
ọ̀rọ̀ tá a gbé wá yẹn, ṣé ẹ dé bá nígbà yẹn?
Mo tẹ̀ kí. Ah, Aláàjì, àǹtí ẹ bàbá tó pè ni mo fi wọlé, ni mo ti wà lórí line.
Ok, ṣé mo ti kàròyìn tán gbà yẹn?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ìyá ẹgbẹ́ wa gidigidi gan.
Ok,
Mo send voice note kan sí yín láti ìjẹta, but ẹ ráyè kà bóyá kò tẹ̀ tí tó táìmù.
àwọn tá à ń sọ yẹn o, àwọn tá à ń sọ yẹn ò jẹ́ kó ráyè lọ, ẹ̀wọ̀n ọ̀jà ráyè wò débi pàṣẹ ráyè kà.
Ṣe rí tí ìyá ẹgbẹ́ wa Lọ́lí Mama, wọn ò ń ṣe politician, wọn ò ń ṣe governor, wọn ò ń ṣe state chairman, wọn ò dẹ̀ kí ń ṣe president.
Bẹ́ẹ̀ ni wọ́n dípò òṣèlú mú.
Ẹ wo nǹkan tí wọ́n ń gbé ṣe láyé àwa less privileges. Ṣé tó bá jẹ́ pé bí àwọn tá a fi sípò Nàìjíríà, ṣé ká ní bí wọ́n ṣe ń gbìyànjú díẹ̀ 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 díẹ̀, ṣé ara máa máa ní wá ni?
Ah, ara ò ní níyẹn o.
Ẹ wo ẹnìkan ṣoṣo, ẹnìkan ṣoṣo, ẹ wá dúró ọ̀gọ̀rọ̀ èrò tí wọ́n ń touch life wọn. Ẹ wò ó. Ṣé òkè tí ọ̀yàn bá tẹ̀ wá wá lẹ́yìn tó ń ṣépè fún wọn, ṣépè máa ràn wọ́n ni? Èpè ò lè ràn wọ́n náà.
Mi mọ̀ pé ó ti já, àmọ́ tó já kúrò.
Pẹ̀lú Alájì. Yà, àwọn tó ń bínú náà ni.
Ibi tẹ́ bọ́rọ̀ dé ni pé ṣé táwọn èèyàn kan bá ń ṣépè fún wọn, ẹni ṣó lè ràn wọ́n?
Láyéláyé kò lè ràn wọ́n. Èpè yá tún máa dàdúrà fún wọn ni, because iṣẹ́ ọwọ́ wọn dáadáa yẹn á máa ṣàdúrà fún wọn ni. Ẹ mú adúrú ẹ̀kẹ́ tí wọ́n ti dẹ́rìn pa ni. So ká ní báwo olóṣèlú wa náà ṣe ń ṣe nìyẹn. Ok, kí ló fẹ́ ní àwọn olóṣèlú àwọn tẹ́ẹ̀bà tiẹ̀ lè ṣe fún gbogbo èèyàn, ẹ máa pick 10 10, first, kí ló máa ń pè ní school, first class àti second class upper, ẹ máa mú mẹ́wàá mẹ́wàá ní each university every year, kẹ̀dẹ̀ máa fi wọ́n síbi iṣẹ́ tó dáa. Orí máa máa wú àwọn ọmọ láti kàwé, bórí ṣe wọ́n ọmọ sí láti jọ ọmọ tàbí wọn fẹ́ di ẹni tí olú ọmọ lọ́la, orí á máa wú wọn láti kàwé, bọ́ wọn ò ṣe àpò ara wọn ni wọ́n ń dù. Ẹ wo bàbá oníṣíkì níjẹta ń sìn, ẹ wo bí ayọ̀ ṣe kún.
Ah, kìíní yẹn ń bọ̀. Ok, ọ̀yẹ́ ẹ máa bọ́rọ̀ yín bọ̀, ẹ máa bọ́rọ̀ yín bọ̀ báyìí.
Now ẹ wo bàbá tó tún pè lónìí nísìn, wọ́n lè ti máa gbọ́ rédíò tipẹ́tipẹ́, bọ̀ lára nǹkan tí Lọ́lí Mama ń gbéṣe látara QH rédíò làwọn náà tún gbọ́, làwọn náà fi pè pé àwọn nídìí ìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan náà dẹ̀ ni.
Now bẹ́ẹ̀ ni, now ẹ wá wò, ṣé ká nílùú bá dáa, ká láwọn ìjọba wa ṣe dáadáa, ṣé ara máa ní bàbá tó jìyà tó kọ́lé? Òjò wa, ẹ wà àdùgbà tó ti máa kọ́lé yẹn o, òjò wa ká páànù lè lọ láti bí oṣù 6 ní ìsìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò ó, àdúrà tá à ń gbà fún ìyá ò tí ì tó, àdúrà sì pọ̀ tó sì máa máa gbà lọ.
Láì di ipò òṣèlú kankan mú fún Lọ́lí Màmá o, Lọ́lí Màmá ò dípò òṣèlú mú o.
Bẹ́ẹ̀ ni, ẹ wo nǹkan tí wọ́n ń gbé ṣe. Then mo tún fẹ́ wá rọ àwọn obìnrin wa náà. Ó ti jẹ́ pé tí ọkùnrin bá ti níṣòro, ẹ máa kẹ́rù, ẹ sọ pé ẹ ń lọ, ẹ fọkùnrin yẹn lẹ̀.
Ah, ìyẹn ti wà, ìyẹn ti wà tipẹ́.
Ṣébi tẹ́ tún lọ yẹn náà, ṣáàṣọ́rọ́sì wà fún yín pé ẹni yẹn náà tuntun padà níṣòro lọ́jọ́ iwájú ni?
Ah, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ kì í rowájú.
Because kíní yìí ti ń di lemọ́ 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 lemọ́, kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Káfọ̀ sí ìwé ọ̀tún, káfọ̀ tún wé òsì, òun lọ́wọ́ fi ń mọ́. Tó bá yẹ pé lóòótọ́, èmi máa ń lè sọ ọ̀rọ̀ tèmi ni ọ máa ń fi klọ́ọ̀sì sí o, because bínú tèmi ṣe rí lèmi ṣe máa ń sọ̀rọ̀. Tó bá yẹ pé lóòótọ́ ni nǹkan tí bàbá yẹn sọ pé ó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ lóòótọ́, wẹ́ nǹkan tíyàwó wọn ṣe ó kù díẹ̀ káàtó, torí mi ì sí ń bẹ̀, ó yẹ kí n fi klọ́ọ̀sì sí i.
Ṣé ẹ tiẹ̀ mọ̀ pé, ṣé ẹ tiẹ̀ pé ẹ no, ṣé ẹ pé, ṣé ẹ pé
Tó bá yẹ pé lóòótọ́ ni ìrànlọ́wọ́ tọ́lọ́wọ́ ń fẹ́, tó yẹ pé lóòótọ́ ni, wẹ́ mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run tó ń sebẹ̀ kò tí ì kó òǹdí àrò, àníyàn wọn tí wọ́n dà lénìí, Ọlọ́run á gbọ́, Ọlọ́run á dẹ̀ gbà láàánú sí wọn.
bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé àmì ṣé ẹ rí tó bá tiẹ̀ jẹ́ pé Ṣé tó wá pé nǹkan tí ṣé ń gbọ́ mi?
Alhaji, ní tí mo ní kí n sọ lórí ètò nìyẹn o.
Ayé kò tọ́, ṣé ń gbọ́ mi?
Ẹ ṣé gan.
Ṣé ń gbọ́ ayé kò tọ́? Dàpẹ́ ẹ̀gbọ́n tí mò ń sọ.
Hello?
Ṣé ń gbọ́ mi báyìí? Ẹ ló ṣé ń gbọ́ mi? Ah. Ayé kò tọ́ ò tiẹ̀ gbọ́ tí mò ń sọ gan. Ok, anyway, àwa gbọ́ tí ń ṣá. Ètò kan wà ń bẹ̀ ni wípé bí ayé kò tọ́ ṣe sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ wà ń bẹ̀, àmọ́ tèmi kàn fẹ́ kí ayé kò tọ́ mọ̀ ni pé tí ọkùnrin ò bá ti ní nǹkan, ó lójú obìnrin tí ó lè bá fara dà. Ọkùnrin ò bá ti ní nǹkan, ó lójú obìnrin tó lè jókòó tí ó lè bá wọn fara dà lọ. Hello, hello. Ah, ẹni tó pè wá lẹ́ẹ̀kan tí nẹ́tíwọ́ọ̀kì yín ò da yìí náà tún lè léyìí. Ẹ̀yin náà ní nẹ́tíwọ́ọ̀kì yín ò da lẹ́ẹ̀kan, ṣé kí ló ṣẹlẹ̀? Hello.
Bẹ́ẹ̀ni sà, ah, ẹ àfi sùúrù. Sà, ẹ sà.
Àti dáhùn sálámù ò ti sú wa, àní nẹ́tíwọ́ọ̀kì yín ò dáa.
Hello.
Kí ló fà á tí nẹ́tíwọ́ọ̀kì yín fi rí bẹ́ẹ̀?
Hello sà. Hello.
Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? Ṣé
Hello. Mi ò mọ̀ kó tó dé sà. Hello.
ẹ jẹ́ àwò tẹlòmíì nà.
Àwọn àlekún sà.
Wa aleykum salam.
Hello. Ẹ ra ṣe pé tó sá o.
Orúkọ yín àti bí ẹ ti ń pè wá?
Ìṣá Kàmínà ni láti gbọ́ ọ̀rà sà.
Láti gbọ́ ọ̀rà.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé orí Facebook lẹ ti ń gbọ́ wa lédè àbí?
Orí rédíò ni.
Rédíò ni, ok.
Mo pè wọlé lánàá, bẹ́ẹ̀ ni.
Kí làwọn kan tí a ti sọ lórí rédíò lẹ́nu?
Ẹ sọ̀rọ̀ nípa àwọn ọkọ àtìyàwó tó jí gbé ní Oǹdó. Pé
Ok.
ìbọn ba Patrick.
Ok, tó ń gbé ní àdúgbò wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, nǹkan mi wò lẹ tó ń rántí?
Bàbá tó pè tó ní pé òjò ká pánú lé àwọn tó ń béèrè fún ìrànlọ́wọ́.
Ok. Ok.
Ẹ wá ní pé agbára yín ò gbà pé ẹ máa ṣiṣẹ́ lé lórí.
Mi tiẹ̀ ṣiṣẹ́ lé lórí, mo tiẹ̀ fi sí àfisíwájú Ọlọ́run ni pé tọ́lọ́ bá jẹ́ kí.
Ọlọ́run á bá wa ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á ṣe é rọrùn fún àwọn.
Ok. So kí ni nǹkan tẹ́ ẹ rí pẹ̀lú ọgbọ́n tá a dá sí ọ̀rọ̀ rédíò àti Facebook yẹn?
Á bá wa ràn yín lọ́wọ́.
Kí lẹ rí pẹ̀lú ẹ̀?
Ó wà òkè báyìí torí kò jẹ́ kó sí lọ́lùkọlù àbí báwo ni àwọn Yorùbá ṣe máa ń sọ.
Wọ́lùkọlù.
Gbogbo ẹ̀ ò já papọ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣe ń pé
Torí láti ilẹ̀ tẹ́lẹ̀ náà, tó máa ń pè, wọn ò ní fọkàn sí nǹkan tẹ́ ń sọ gan-an.
no, wọ́n tiẹ̀ ń gbọ́ rédíò rárá ni. Àwọn akàn máa pè sàràbàlẹ̀kún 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 ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n kàn sáré máa pè.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ rédíò, wọn wà ní jẹ́ kẹ́yìn gangan ráyè wọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin tó jẹ́ pé máa ń gbọ́ rédíò gan, wọn ní jẹ́ kẹ́ ráyè wọlé.
Bẹ́ẹ̀ ni, ìpè ti máa pọ̀ ju ẹni tó ń gbọ́ lọ.
So báńkì wo lẹ́ ń lò?
Ó pè ní sà.
Opay. Ó yà pé Opay àkáǹtì yẹn.
Bẹ́ẹ̀ ni. 81
81
05
05
12
12
04
04
41
ẹ
41 41.
41. Ṣe é pé ńgbà tí ẹ̀ ń farabalẹ̀ gbọ́ ètò sìn, tá a mójútó àwọn tó ń gbọ́ rédíò yàtọ̀ sáwọn tí ò gbọ́ rédíò, ẹ rí i pé ẹ̀bùn ń lọ bó ti yẹ kó lọ, ẹ rí i pé kò dira wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n gbà téèyàn bíi 120 bá ti sùrùbọ ẹnìkan, ẹ máa wò tó bá ti wọlé kẹ́ jẹ́ kí n mọ̀.
Ok sà, ó ti wọlé sà.
Ok, èló ló wọlé síbẹ̀?
₦5,000 ní sà.
Ok, ẹ ṣeun, ẹ dúpẹ́ lọ lọ́lí màmá àtàwọn olólùfẹ́ yín
Ọlọ́run túbọ̀ máa bá wa ran Lọ́lí Bàbá lọ́wọ́ àti gbogbo àwọn tó gbárùkù.
àti gbogbo àwọn tó ń sọ̀pọ́ọ̀tì wa. Bẹ́ẹ̀ ni. Ìyẹn náà tún òun náà sá kúrò ń bẹ̀.
Ẹ rí i pé bí a ṣe sọ ohun. Hello.
Àwọn
Wa aleykum salam. Orúkọ yín bí tẹ́ni pé wá.
Fúnmiláyọ̀ náà ni sà, mo padà ní sà.
Ẹ Fúnmiláyọ̀.
Láti Abẹ́òkúta.
Ok, láti Abẹ́òkúta.
Yes sir.
Ok, kí làwọn kan tẹ́ ẹ ti gbọ́ lórí ètò lénìí nígbà tí a ti bẹ̀rẹ̀ ètò?
Ẹ mo ti gbọ́ tí ayé kò tọ́ dáàdì yẹn, wọ́n ti bá yín sọ̀rọ̀ tí máa kó tó kọ́kọ́ pè náà. Èdè sọ̀rọ̀ bí ẹni tí wọ́n pa síbò wọn tọ́pa ṣáàbí nǹkan kan sà. Torí mo mọ̀ nǹkan tó ṣe network yẹn, ó kàn fluctuate ni.
Ẹ sọ lẹ́kùnrẹ́rẹ́ kó lè yé mi dáadáa àwọn nǹkan tẹ́ ẹ gbọ́.
Mo ti gbọ́ táyé kò tọ́ sọ̀rọ̀ lórí àwọn ìjọba tí báyìí pé àwọn nǹkan tó ń ṣe yìí náà kó káàkiri ni a tó gbé ẹrù yẹn á bíyá lọ́rùn, kò ní jẹ́ ọ̀run èèyàn kan àbí èèyàn kan ló máa wà.
Ká pé nǹkan títa ní ṣe.
Bá ti jẹ́ pé bí
Ká pé nǹkan títa ní ṣe.
nǹkan táwọn èèyàn àti bí àwọn tó lówó lọ́wọ́ àbí àwọn Nàìjíríà wa tó empower àwọn youth láti wà kọ́ ní òmìnira tara wọn, at least kọ́ tẹ̀ máa help bí a tẹ́tẹ́.
Ìtàn sọkọ́lẹ̀ ń sọ yẹn. Mo dẹ̀ fẹ́ kẹ́ ṣàlàyé kíní yẹn dára kó lè yé wa ni o.
Ìlú.
Hello, mo fẹ́ kẹ́ farabalẹ̀, ẹ farabalẹ̀ ṣàlàyé kíní yẹn kó lè yé wa. Ọ̀rọ̀ àǹtí tán ń pè látàbẹ́kúta bí nǹkan kan yìí kò yé mi o. Bá a ṣe try láti jẹ́ pé ká gbé kíní yẹn tó, but bá a ṣe try ká gbé kíní yẹn tó. Ojú òpó sì wà ní ṣíṣí fún ẹ̀yin tí ó bá jẹ́ pé ẹ fẹ́ darapọ̀ mọ́ wa. Aláyọ̀ láti sọ fún yín pé wàhálà sàrà àwọn tó dàbọ̀ kàtó pápápá pápápá. Saheed Oníṣèkè kọ́ yìí.
Oníṣíkì náà ni bàbá.
Saheed Oníṣèkè.
Ọmọ yín dáadáa, àbúrò yín dáadáa.
Àwọn ọ̀rọ̀ tá a gbé wá yẹn, àwọn ọ̀rọ̀ tá a gbé wá yẹn, kí Saheed Oníṣèkè kọ́ bá a tójú bọ̀, kí làwọn nǹkan tí Saheed Oníṣèkè rí sí ọ̀rọ̀ tí Facebook tá a yọ Facebook lẹ̀ láyé ní tá a fi sí rédíò, báwo ló ṣe rí tó límìtì kọ́ọ̀lù àwọn tí ò ṣe pọ́n gbọ́ rédíò?
Ẹ̀wọ̀ aláàjì, ṣé wọn pé kò sí bí a máa ṣe ṣe kinní kan táàmì rí kàńdánù rẹ̀ sí ni.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú gbogbo kàńdá tó wà nù rẹ̀ sì ni ó yẹ ká máa yọ wọn díẹ̀díẹ̀ ń gbà ní.
Ok.
Torí wípé ká wo ọdún tí QH radio ti ń bọ̀. Tó bá jẹ́ wípé ká kàn pé Facebook yẹn nìkan ká kàn máa já wá máa já lọ ni.
Bẹ́ẹ̀ ni.
Tó ṣàmáríyàn ṣàmárí àwọn jókòó ti QH radio.
Bẹ́ẹ̀ ni. Àbí.
Ṣùgbọ́n pé ẹ kó rí àwọn tí wọ́n ń gbọ́ QH radio láti ilẹ̀, ṣùgbọ́n ẹ káfáàní yẹn fúnra ẹ máa fò wọ́n rú.
Bẹ́ẹ̀ ni, kò yẹ kó fò wọ́n rù. Àwọn tó jẹ́ pé wọ́n kàn pín nọ́mbà fún wọn, ó lè jẹ́ pé ẹnìkan lè fún yẹn bíi 20 nọ́mbà.
Wọ́n pé kò tiẹ̀ ní gbọ́ program kan, ẹ pé ẹlòmíràn pè wọlé á kàn máa ní yà wàhálà yìí mo gbọ́ yìí, ẹ sọ pé green lọ́wọ́, sọ pé kíní kan, oríṣiríṣi ni wọ́n máa gbọ́ lábẹ́ ibi tó ti ń kọ́ lù.
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi la máa gbọ́.
Kọ́nà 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 ṣàánú ọkọ̀ bá tún ogun wọn ṣe ni.
Mo fẹ́ ń bọ̀ ṣé bí ó pè ń bọ̀, mo ń bọ̀, mo ń ṣe ọkọ̀ dà pé ó pè la máa lò àbí?
Bẹ́ẹ̀ni sà.
Mo ń bọ̀, ó pè. Báwo la wẹ̀ sáwẹ̀ ń lọ?
Ah, Aláàjì, àwẹ̀ ń lọ o.
Ọ̀ya, ó pè àkáǹtì yẹn.
Àwẹ̀ ń lọ 70
70
38
38
18 76
Ok.
66
Ẹ
66.
Ok.
Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ tán nítorí mo fẹ́ kí yín, mo fẹ́ sọ̀rọ̀.
Irọ́ etí mo tiẹ̀ fẹ́ ká gbé yẹ̀wò ẹ́ òun ni ọ̀rọ̀ bí ìlú Nàìjíríà ṣe ń lọ. Fún àpẹẹrẹ ńsìn, wọ́n ní wọ́n tún jí tọkọtaya gbé, ọkọ àtìyàwó, lẹ́yìn tí wọ́n dé láti ibi iṣẹ́. Mo ń bọ̀, mo ń ṣe kínní yẹn.
Aláàjì, ó ti wọlé síbí.
Ó ti wọlé.
Bẹ́ẹ̀ ni, ó ti wọlé síbí o.
Ok. Now, nípa ọ̀rọ̀ bí ìlú ṣe rí, kí nìkan tí Saheed Oníṣèkì lè sọ nípa ẹ̀? Because ìlú náà, ọ̀rọ̀ tó kan gbogbo wa náà ni.
Bẹ́ẹ̀. So ọ̀rọ̀ Nàìjíríà, ibi tọ́rọ̀ Nàìjíríà dé dúró báyìí, òun ni wípé àwọn tọ́lọ́run fi ṣe olórí fún wa. So oníkálukú wọn, ọ̀rọ̀ Yorùbá ni ó ń ṣiṣẹ́ lára wọn pé bámúbámú mo yó.
Mi ò mọ̀ pé bí ń pọ̀ mẹ́nì kọ̀ọ̀kan.
Bọ́rọ̀ tí ẹ̀yin àti àyè bọ̀bọ̀ sọ níjẹta wípé gbogbo wọn kígbe nígbà tí àsìkò kérésì tí wọ́n ní kó gba àwọn aláàbò kúrò Kó gba àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn wọn.
lẹ́yìn wọn.
Gbogbo wọn kígbe pé àwọn ìbánikó ṣé wọ́n fẹ́ kọ́ nǹkan kan ṣàwọn ni, wípé àwọn tí ẹ̀fẹ́ mi ara tiwọn, àwọn aráàlú táwa ní ọlọ́pàá táwa rí aláàbò kankan ṣọ́ wa kọ́. Léyìí tó túmọ̀ sí pé wọn ò bìkítà nípa gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà sí ọmọ Nàìjíríà.
Àwọn ọmọ Nàìjíríà nìyẹn. Ok.
Ara wọn gangan ni wọ́n bìkítà. Tó bá jẹ́ wípé wọ́n bìkítà àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sọ́mọ Nàìjíríà ni, àní máa rí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Kwara State tó ń ṣẹlẹ̀ káàkiri, tó jẹ́ pé àwọn gómìnà wọn ò yà sí wọn, wọn ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ní gbọ́. Nǹkan tó wà lọ́kàn gbogbo àwọn olóṣèlú wa ń sìn ní ìdìbò 2027 tó ń bọ̀ yìí.
Ok, torí ẹlòmíì tó wà lórí ìlà, tọ́rọ̀ àwọn míì tó ti wà lórí ìlà. Saheed Oníṣèkì, ó dọ̀la nìyẹn.
Báwo la báwo?
Torí àwọn tó wà lórí ìlà.
Ẹ jọ̀ọ́. Bá ń gbọ́, ẹ bá mi máa kí wọn dáadáa wà ìyá dáadáa ni wọ́n lágbára Ọlọ́run. Mo dúpẹ́ oore tó ṣe fún mi kọ́. Ní bíbànújẹ́ lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín. Àmín o, àmín, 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 àmín o, àmín, àmín, àmín o. Àmín. So Saheed, jẹ́ ká fẹ́ lómi láàyè torí time. So torí àwọn èèyàn míì tí, so a fẹ́ fún èèyàn bíi mélòó kan ní, a fẹ́ fún èèyàn bíi mélòó kan láàyè sí. A fẹ́ fún èèyàn bíi mélòó kan láàyè sí kó tó di pé bóyá kúrò ní, kó tó di pé bóyá kúrò lórí ìlà. +23357848298 0, +23357848298 0. Ẹ já wo the last caller. Ẹ já wo the last caller.
Hello, hello.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ máa kúrò lẹ́yìn.
Ẹ kú àtàárọ̀ sà. Ẹ kú ètò ní sà.
Àwa nìyẹn o.
Ẹ ṣẹ̀dẹ̀ ṣe ń wà náà. Ọlọ́run á máa bùkún yín. Ọlọ́run á máa bá wa lọ́lí màmá náà lọ́wọ́ o.
Ah, olórí ayé kò olórí ayé kò tọkọ yìí.
Ọlọ́run máa bá wa Bẹ́ẹ̀ ni, èmi ní sà. Ẹ sà.
Ẹ ṣeun gan ni.
Ọlọ́run á máa bá wa ran lọ́lí màmá náà lọ́wọ́. Ọlọ́run á máa gbé wọn ga lórúkọ Jésù. Gbogbo táwọn náà bá ń fọkànrin síbà ilé á máa tọ̀ wọ́n wá, gbogbo àwọn èso wọn náà níbi tán bá wà.
Àmín.
Ọlọ́run á jẹ́ kán máa ráàánú gbà lórúkọ Jésù. Ọlọ́run á dẹ̀ máa dé QH Radio náà, Ọlọ́run á máa gbé ga, Ọlọ́run á máa tẹ̀síwájú lórúkọ Jésù.
Ó dà pé ẹ̀ sùn lọ́wọ́.
Mi ì sún àwọn ẹ̀rá díẹ̀.
Ah. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ tọ́jú ara yín.
Yes, sir. All right, sir.
Ẹ ok, ẹ da ẹ bá wà síbẹ̀ lásán. Ah, kí ló ń pariwo? Ẹ sún kìíní ẹ sẹ́yìn, kìíní kan ń pariwo mẹ́ẹ̀.
All right, mo ti kúrò ńbẹ̀ sà.
Ó sì wọlé, ó wọlé. Ẹni kan gbé sẹ́yìn, kan gbé sẹ́yìn.
Kúrò ńbẹ̀ báyìí sà.
Ẹ̀hẹ́, ibo ni ká wáyé sẹ́ǹdẹ̀ sí?
Ah. Pọ́ǹpì.
Pampe.
Bẹ́ẹ̀ ni sà. Hello, sà.
Pampe, ó yá, ó yẹ pé ẹ pé nọ́mbà yẹn.
80 60 80 39
Ok.
64
Ok.
63
Ok.
23.
Ok.
Yes, ẹ ṣé gan ni sà.
Ẹ fi rògùn ní o.
Bẹ́ẹ̀ ni sà. Yes, sà, ẹ ṣé gan ni sà.
Ok, tó ẹ̀yin yẹn wa, torí time, ẹ jẹ́ ká fi okú sọ̀la, ẹ jẹ́ ká fi ìpàdé wa, ẹ jẹ́ ká tó fi sọ̀la lágbára Ọlọ́run ẹ nígbà tí a tún máa mú àkótó tá a tún máa mú wá fún yín. A kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa látàárọ̀, ẹ kú ìfẹ́ wa.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 65.
36480 OEA, àwọn gangan lọ̀gá.